Ìyàwó wọn ni wọ́n sin síbí o. Ìyàwó wọn lẹ̀ ń wò yìí o. Tó bá jẹ́ mi àti yín ńkọ́ la wà nírú ipò tí bàbá àbẹ̀ta yìí wà? Ọmọ ń ké ni, ọmọ fẹ́ jẹ ni, ọmọ fẹ́ mu ni, bó o ní ìlà ìlò ayé, ìyàwó ò mọ nǹkan kan mọ́. Ìyá wọn ló wà ń ta yẹn. Àwọn ọmọ wa padà di ọmọ ọlọ́mọ pẹ̀lú ògùn Ọlọ́run. Gbogbo ojú tó ń wọ àwọn ọmọ yìí tẹ́ ń gbẹ lọ́hùn pé kọ́lọ́hún fún yín lọ́mọ, Ọlọ́run á wọlá àtàwọn ọmọ yìí, á fún yín lọ́mọ ayọ̀. Tàánú tàánú ni mo fi wá sórí afẹ́fẹ́ lónìí, nítorí pé ìbànújẹ́ ńlá gbáà ní kíyàwó ẹni ó bímọ tán kó sì jọ́ lọ́hùn nípè. Ìyàwó ẹni tá à ń sọ yìí, ó bí ìbẹ́ta tán, ó sì jọ́ lọ́hùn ọba mi nípè. Tẹ́ ẹ sì mọ̀ ń pé pàtàkì òbí lórí ọmọ, pàápàá jùlọ ìyá, bó o ní jíjẹ, bó o ní wọ́n ti mọ fún wọn lọ́yàn. Díre tí mo fi wá bẹ̀ yín pé ẹ jọ̀ọ́, ẹni yìí bùkátà sáànú, pàápàá jùlọ àwọn ọmọ yìí. Nígbà tí ìyá ti kú, ẹni yóò ní bóun tọrọ owó, ṣùgbọ́n ẹni téèyàn bá rí i pé ó bùkátà sí kéèyàn ràn lọ́wọ́, àtèmi àti yín, ẹ jẹ́ á ran irú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́. Ẹ dárúkọ yín fún gbogbo ọmọ Nàìjíríà sà.
Orúkọ mi ni
Lọ́wọ́. Ẹ dárúkọ yín fún gbogbo ọmọ Nàìjíríà sà.
Orúkọ mi ni Afọlárin Gafar. Mo ń ṣiṣẹ́ ní FC Abẹ́òkúta. Mo ní ṣọ́ọ̀bù níbẹ̀, mo ní computer shop níbẹ̀. Ní òru on the 21 June 2023, ó ń rọbí lóru. A ṣáà gbé dé hospital Ìjàyè. Wọ́n ṣe CS fún un, ó bímọ, dẹ̀ wà successful. Ṣùgbọ́n gbà tó di nǹkan bíi 11 ní ọjọ́ yẹn náà ni condition kan jẹ́ change. Wọ́n kàn pè mí gbà, bàbá mẹ́ta, kí ló ṣẹlẹ̀? Pé ẹ wá, ìyàwó yín, pé condition ti change o. Wọ́n á sọ pé, "Ah, kí ni nǹkan tó ṣẹlẹ̀?" Pé a ti jọ sọ̀rọ̀ ńsìn, pé mo ti wá síbẹ̀, pé a ti jọ sọ̀rọ̀ ńgbà mi mọ́. Wọ́n á sọ fún mi pé nǹkan tó ṣẹlẹ̀ ńsìn ni pé àwọn máa refer wa lọ sí Babcock Hospital ní Ìlíṣàn. Wọ́n á sọ, ah, báwo ni mo fẹ́ ṣe, pé mi ò mọ anybody. A ṣáà bẹ̀rẹ̀ sí dààmú. Nítorí wọ́n sọ pé ní FMC gan pé kò sáàyè ń bẹ̀ rárá, pé wọn ò lè gbá nǹkan kan bẹ́ẹ̀. A ṣáà try sí sí, wọ́n ṣáà ní pé ká máa gbé wá. Bàtà díbẹ̀, a ṣáà bẹ̀rẹ̀ sí test ẹ̀. Wọ́n á sọ pé, ah, pé nǹkan tó ṣe yẹn pé ẹ̀jẹ̀ lọ, bóyá ibi tó ti ń ṣe operation kò tiẹ̀ yé mi, but wọ́n ṣáà ní pé ẹ̀jẹ̀ lọ síbi heart ẹ̀, pé ẹ̀jẹ̀ ò flow dáadáa.
Ẹ̀jẹ̀ dì.
Pé ẹ̀jẹ̀ ti dì sínú heart yẹn, pé bó dẹ̀ ṣe wà yẹn pé 50-50 ni. Pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pé wọn máa ń so Survive ẹ̀.
survive ẹ̀.
Wọ́n ṣáà gbé lọ sí ICU. Nígbà tó di òru ọjọ́ kẹta, on the 23 lóru, wọ́n tiẹ̀ pè mí ní pé kí ṣáà máa ṣe prayer pé ká ṣáà máa ṣe Prayer pé time tó dé yìí pé ah, Ó ti dojú ẹ̀ báyìí.
Pé kẹkàn ṣáà máa ṣe prayer. Ó ti ń dojú ẹ̀ bọ̀.
Mo ní ah, pé ṣáà bẹ̀rẹ̀ sí ṣe prayer. Mummy ẹ̀ náà wà ń bẹ̀, àwọn family ẹ̀ náà wà ń bẹ̀, àwọn ọ̀rẹ́ mi, àwọn family mi náà wà ń bẹ̀. A ṣáà ṣe prayer. Nígbà tó yá, wọ́n dẹ̀ sọ pé àwọn ọmọ nǹkan táwọn lè ṣe wọn pé ó ti jáde láyé o. Ah.
Gbogbo ọmọ Nàìjíríà, mò ń rawọ́ ẹ̀bẹ̀ sí yín ni. Irú ohun tó ṣẹlẹ̀ sí bàbá àbẹ̀ta yìí, kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí láyé. Ni mo ṣe máa ń sọ lórí ètò wa lórí rédíò pé sorry dùn gbọ́ lóòótọ́, sorry dùn létí, ṣùgbọ́n tẹnu àwọn dókítà ni ò dáa. Tí wọ́n bá ṣẹ̀ ń bá a débi pé "Sorry, we've tried all our possible best," ẹgbọ́n nǹkan tí wọ́n sọ, wọ́n ní àwọn ti gbìyànjú.
A ṣáà wá sin sí ilé ọ̀dọ̀ mi. Láti ìgbà yẹn, wọ́n ní pé ká lọ sí, ká kọ lẹ́tà lọ sí ọ̀dọ̀ governor, ọ́fíìsì governor, pé tá a bá fẹ́ address lẹ́tà yẹn, ká kọ́kọ́ sí chairman Ọ̀dẹ́dá.
Ọ̀dẹ́dá local government.
Pé tá a bá ti kọ́ síbẹ̀, ká address ìyàwó governor náà àti governor. A dẹ̀ ṣe bí wọ́n ṣe wí.
Kí ni help tẹ́ rí látọ̀dọ̀ wọn?
Tí náà àti ìrí.
Ẹ rí anything rárá?
Anything rárá.
Yorùbá máa ń sọ pé ẹni tó kú báyìí, òun ni tiẹ̀ tán nú ayé. Mo sọ fún yín lẹ́ẹ̀kan pé oore lọ́lọ́run fi ṣe lọ́dọ̀ tiẹ̀, ṣùgbọ́n àbẹ̀ lọ́hùn irú ẹ̀ fẹ́nikẹ́ni fojúkójú tó ń wò wá báyìí. Àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta òun rèé o. Àwọn méjì ń sùn, ìkẹta wọn ló ń ṣeré pẹ̀lú wọn yẹn. Àwọn ọmọ ò mọ̀ pé nǹkan kan ti ṣẹlẹ̀. Ó lè ṣẹlẹ̀ sí mi, mò ń tẹnu mọ́, ó lè ṣẹlẹ̀ sẹ́yìn. Ẹ̀dá kì í kú ká máa fi ikú yọ ẹ̀dá ẹgbẹ́ ẹni. A kì í dúró tá a bá ń jàkàrà òkú. Ìdí ni pé bó pẹ́ bóyá, ẹni ẹlẹ́ni ló máa padà jẹ tèèyàn náà. Lágbára Ọlọ́run, ojú tó ń wò mí ò ní fọ́. Bẹ́ẹ̀ ṣe ń wo àwọn ọmọ yìí, mo fẹ́ kẹ́ ẹ bá mi ta wọ́n lọ́rẹ, mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣíjú àánú wò wọ́n.